Mo ń wá sí àdúgbò ní àárọ̀ yìí, mo wá rántí orin Dr. Saheed Òṣùpá, ọba orin, tó ní ìpìlẹ̀ lójú, ká má gbàgbé orísun ẹni. Ìgbà táwa wà ní kékeré, omi táwa máa ń pọn ní odò ń pàṣẹ nìyẹn. Ojúsùn rẹ̀ létà lẹ́yìn lẹ́yìn ni wọ́n wá pa wá tún un ṣe báyìí. Ojúsùn rẹ̀ nìyẹn. Ìgbà tí wọ́n wá, tí wọ́n lọ sójúsùn rẹ̀, tí wọ́n mú lọ sí lab, wọ́n ní kò ní àìrùn kankan, kòkòrò kankan ò sí ńbẹ̀. Odò Onípàṣán ni. Kò sẹ́ni tó jẹ́ ọmọ Òkè Adú lọ́dẹ Ọ̀dẹ́jà yìí, Ọ̀dẹ́jà yìí, lọ́dẹ Olúyọ̀rọ̀, lọ́dẹ sọ páàtì ní tí ọmọ odò tí wọ́n pè ní odò Onípàṣán. Omi táwa mú dàgbà ní, omi táwa mú dàgbà ní. Bá a ṣe ń gbàǹgbà náà, a lè gba bíi iléèwé tí mo lọ náà lẹ́ ń wo HLA Primary School, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi nù. Wọ́n ti ṣe kínní yí odò ń pàṣán tẹ́lẹ̀, ọ̀parun ló wà nù gbogbo ibi táwọn wò lódò ń pàṣán. Ìgbà tó ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba ìbílẹ̀ Ìbàdàn, Ìbàdàn North East mọ́láwa, wọ́n tún jọ wọ́n bá wa tún odò Onípàṣán yìí ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pọ́n. Tá a bá wò bó ṣe lọ sí ojú àgbàrá nù, páwọn ará sọ páàtì ni wọ́n ń sake ṣe gbogbo ẹ̀, torí gbogbo ilẹ̀ awó òkè odò yẹn, HLA Primary School, IMG bẹ́ńbẹ́, Methodist bẹ́ńbẹ́, ibi tí iléèwé táwa lọ nu. Gbogbo ẹ̀ ti lọ tán. Ọlọ́run ṣàánú wa ní ìjọba ẹ̀ wá sí láàánú. Iléèwé àtúníléèwé ti àwọn kí ni àwọn wo ló àwọn handicap, wọ́n wà pẹ̀lú wa níbẹ̀. A máa ń pè ní school àwọn odi, àwọn àkẹ́dá ẹ̀dá. Àjọ wà ń bẹ̀ náà níta, àjọ máa ń lọ sí school ńgbà yẹn. Ẹni ẹ̀ ń wò lókè yẹn, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn yàrá akẹ́kọ̀ọ́ tiwa ló ti lọ, torí gbogbo àwọn yàrá akẹ́kọ̀ọ́ ó ti lọ tán yányán. So kíjọba ó wò wá sí láàánú. Ṣùgbọ́n ìta à ń sọ tó jù náà ni wípé odò Onípàṣán lélẹ̀, omi táwa mú dàgbà. Wọ́n ní pé kí á rántí ìpìlẹ̀, ká rántí orísun ẹni. Tó bá lọ jẹ́ ọmọ Òkè Adú, ọmọ Mọ́tàlá, tó o bá tí ì mú mi Onípàṣán, o ò tí ì òkè iná làwọn ìyá wa ẹ mú ní ìsìn àbí bó ló ṣe rí lẹ́nu.
Ó dùn jọ mi fi ẹwà ta lọ nù.
Ojú kinní rẹ̀ nìyẹn. Nígbà wọn wá kọ́lé fún un, ojúsùn rẹ̀ ń bẹ bíi sẹ́lẹ̀rú ní ojú kan náà ló ní, kèé dẹ̀ gbẹ, àtẹ̀rùn àti òjò kèé gbẹ. Ìgbà ni wọ́n kọ́lé fún un àárí. Ṣùgbọ́n à ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba ìbílẹ̀ àti àwa tá a jẹ́ ọmọ ìlú gan náà, gbogbo àwọn páànù ẹ̀rí gìtẹ̀ ti wù láàrin gbogbo àwọn páànù náà ni ò dáa mọ́. Ó kan gbogbo wa, ó kan èmi tèmi náà ń sọ̀rọ̀ yìí, torí pé ìpìlẹ̀ ni. Ibì kan wà tí wọ́n máa wọ́n ti tì ní ibi tí wọ́n nígbà tí wọ́n ṣe tán. Ṣé local government náà kọ́ ló wá ṣe ń gbà yẹn ni àbí state? Òkè láyé àròlé ni wọ́n ṣe, láyé alága àròlé. A pé ibi ìṣe jókòó sí, mo rántí ń gbà yẹn, a ti ṣe meeting nínú rẹ̀ rí. Èmi náà wà ń bẹ̀, a ṣe meeting nínú ẹ̀ ń gbà yẹn. So ibi yìí ni wọ́n ṣe, ibi tó jùsùn ẹ̀ wà nìyẹn. Wọ́n ṣe tí wọ́n fi net sí orí ẹ̀. Fáwọn táyà ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, odò yìí là ń pè ní odò Onípàṣán ní Òkè Adú ní Ìbàdàn. Odò tá à ń pè ní ẹ̀rí, gbogbo àwọn páànù yẹn tí wọ́n fi bù ú, òun náà ló ti lọ tán. Omi kan náà ni gbogbo àmú làwa mú dàgbà o. Tá ń pè ní kárántí orísun nìyẹn. Omi ni a mú di àgbà, tó ṣe wípé odò lọ́dọ̀ àwọn Yorùbá, wọ́n ò ní odò abiamọ, wọ́n lòdò abiamọ. Bó ṣe rí nìyẹn. Tó ṣe wípé ok, wọ́n lè ká gbé e round. Bó ṣe rí nìyẹn. Fẹ́yìn tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, odò Onípàṣán, omi táwa mu nígbà ń pè sí bọ́ọ̀, ẹnìkọ̀ọ̀kan náà ló lè gbẹ́ kànga, torí òkè làwa wà, wọ́n pè lókè Adú, òkè làwà. Aago 3 òru àti dé odò nígbà náà. Aago 3 òru àti dé odò tá a ti wá pọn omi. Ẹ rí gbogbo ilé náà la fẹ́ kíjọba bá wa mójútó. A rí pé àwọn ògiri yẹn wọ́n ti ń lanu. Ẹ rí pé wọ́n ti ń lanu, gbogbo páànù yẹn ló ti lọ tán. Ìta gbọ́ ni wípé láyé alága àrólé, tá a bá sọ nípa àwọn alága ìjọba ìbílẹ̀.
Ó tiẹ̀ gba àmì ẹ̀yẹ alága tó ṣe dáadáa jù lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà náà. Inú Ìbàdàn North East wa yìí náà ni àròlé ti ṣèjọba. Wọ́n nígbà rẹ̀ ni wọ́n ṣe odò yìí tí wọ́n sì ṣe ẹ̀rí gbogbo ẹ̀ abẹ́ ìjọba. À ń fẹ́ àwọn àtúnṣe tó pé torí kò sómi ẹ̀rọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bí náà ni wọ́n wá ń pọn odò yìí, ni wọ́n ń pọn tí wọ́n sì ń mu odò yìí náà ni wọ́n ń pọn. Omi yìí náà ní ẹ̀rí làwọn èèyàn tó ń pọn. Wọ́n ń fi kinní sí i ní ẹnu. Tó bá ti di àsìkò tó bá ti ń kún jù, wọ́n máa ń ṣí ilẹ̀ tó pé yóò lè wọ́ dànù. Ṣùgbọ́n ibi tí wọ́n ti dèsùn rẹ̀ gangan ń bẹ nínú lọ́hùn, torí pé ó jìnnà sínú ni wọ́n ṣe àwọn bíi páìpù tó jáde síbi tó ríran rí bẹ́ẹ̀ ojú tó lé. Ẹ ọ̀pá wa náà mọ̀ pé a máa wábẹ̀ láàárọ̀, apá àmọ̀pá máa wábẹ̀ ni. Ẹ àwọn ẹja kéékèèké yìí náà bí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ láàpẹ̀ ni o, bóyá jù báyìí náà ló ń gbà wọn. Kò sí bó ṣe lè rí, kò wọ́n lè tóbi jù báyìí lọ. Àwọn ilẹ̀ ń wò yìí tẹ́ máa wà níta rẹ̀.
Ẹ má jẹ́ kí ìdọ̀tí dà sínú omi.
Wo jẹ́ ń wò ó sáwọn èèyàn ríran rí báyìí. Kò sí bó ṣe lè rí, wọn ò lè jù báyìí lọ. Kò sí ọgbọ́n téèyàn lè dá pé wọ́n wàá jù kínkínkín báyìí lọ. Wọn kò sí ni bẹ́ẹ̀ wá kẹ́ ẹ wá kẹ́ ẹ sun bíi, wọn ò lè jù báyìí lọ. Èmi ò àṣẹ Ọlọ́run ni. Ẹbí ẹja ni wọ́n ṣe rí, ṣùgbọ́n wọn èé jù báyẹn lọ. Torí náà fáwa tá à ń darapọ̀ mọ́ wa, odò onípàṣẹ náà la fi ń hàn wá. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olóyè Laji Abbas, tí ń ṣe ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ bàbá wa aláyélúwà, His Royal Imperial Majesty ní kábíyèsí, Imperial Majesty Olúbàdàn Ọba Ọlákùlẹ́yìn Owólabí, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, oníbodè gbogbo ilẹ̀ òtù káfàtà èló ń kí wa yí pé títí ìgbà tá a tó pàdé, ejò kò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró. Ẹ mẹ́jà gbàgbé orísun wa o. Wọ́n wàá mọ̀ ṣakọ ọ̀wá wọn ní mi ò ṣerú omi eléyìí, ṣerú omi eléyìí, omi tá a mú táwa mú dàgbà ní ẹnu táwa mú dàgbà ní elórí tí wọ́n ń pọn yẹn o lè máa fọ́nu. No, it's too dirty. Kí ni jẹ́ bẹ́ẹ̀? A tún lura wa lódò lóru. Akéwù bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lẹ́yìn akéwù, àwọn odò wo ló tún wà náà? Àwọn odò wo ló wà lẹ́yìn akéwù? Oníkan. So bá a ṣe lé ìkan náà tún wà ní ẹbí alágbàfọ̀ ní Kúbe àrògọ̀dọ̀ báwa òru òru. Ẹ̀wọ́n náà máa rántí ìgbèwé rẹ, máa rántí omi tẹ̀yìn pọn. Ẹ̀yin Indomie generation oníbọ̀ o, ẹ̀ lè mọ tá à ń sọ yìí o. Ẹ̀yin oní Indomie, ẹ̀yin oníbọ̀ o, kò lè yé yín. Àwa tá a wà já kínní ewé ọparun gbogbo bí ngbà náà, gbogbo bí tí gíwà, gbogbo bí tí wọ́n ti kọ́lé sí ọparun ni àwa já, àwa fi sí lórí kọ́ba àlẹ́ tòrò. Tẹ gbójú tó lé, ọba ti tọ́ra yín alẹ́wọ́dọ̀ ní. Kò sí ọ̀dà. Kí la lè fi ìgbè ewé wé? Kò sí ní tá a lè fi ìgbè ewé wé. Ìgbè ewé, ìgbà ọ̀dọ́, kò sí ní tá a lè fi wé. Lásìkò tó bá wà ní primary school sí secondary school, àsìkò tó jẹ́ wúrà jùnú ayé èèyàn nu, torí pé ó wà lábẹ́ òbí rẹ, ó sì lè yọ̀, ó sì lè sakọ. Wọ́n ránṣẹ́, wọ́n mọ̀ gbà tó ń wọlé, wọ́n mọ̀ gbà tó ń jáde, wọ́n mọ̀ gbà tó ń lọ léèwé. Ṣùgbọ́n olórí jorí ni pé á lo omi lọ pọnmi wá onípàṣán ní. Kò rí báyìí gbà tí wa, ṣùgbọ́n ìgbà tẹ́mi ti ìgbà tí mo gbọ́njú, odi ń bẹ ń bẹ báyìí náà, ṣùgbọ́n àwa máa dèsùn rẹ̀ lókè. Wọ́n wá ṣe ibi tí àti bá táwọn bàbá ti ṣe tí páìpù omi ò fi mọ́ ẹ lọ, toró máa ń kún, kèé gbẹ, kèé gbẹ, ní máa ń kún. Ṣùgbọ́n àwa rọ ìjọba, ẹja tó bá wa tún ṣe. Omi gangan kò ní disease kan, kò ní kòkòrò kankan nínú, ṣùgbọ́n gbogbo bíi ìṣeré àwa náà rí i pé kò bójú mu. À ń fẹ́ àtúnṣe ńlá. Gbogbo ẹ̀yin náà tẹ́jọ́ mọ Òkè Adó, Olúyọ̀rọ̀, lọ́dẹ, Ọ̀dẹ́jà, ìlò yóò là ibi kí gbogbo inú sọ páàtì kọ́tàsì táwa náà ti nípa ẹja wa náà ò yọjú. Mo rò pé àwọn committee tó ń ṣe àkóso rẹ̀, mọ́ṣáláṣí Òkè Adó náà wọ́n wà. Ẹ yọjú sí wọn, ẹ yọjú sí Òkè Adó descendant, tàbí kẹ́ rí bàbá wa olówó òkèrè. Àwọn bàbá wa olówó òkèrè òkè bẹ́ẹ̀ náà lé wọn, àwọn ní ààrẹ Òkè Adó descendant, àwọn náà láàrẹ Òkè Adó descendant. Ó ń pàṣẹ bí náà làwọn náà ń gbé. Ṣé ká ṣe lọ ṣe interview fún wọn? Ó yẹ ẹjá àgbà, ẹjá àgbà lọ, ẹjá mọ gbà lọ, ẹ tẹ̀ ẹjá dọ́dọ̀ ààrẹ gan náà ká gbọ́ díẹ̀.
Ààrẹ Òkè Adú descendant. Ẹ bá a ṣe máa ń rìn ní ilé la wà. Àwọn èèyàn dẹ̀rù pa àti fẹ́ kọ́ tẹ́lẹ̀, wọ́n ti ń kú online, a sì wọ online. A fẹ́ lọ ká bàbá mi mọ́lé. Bá a ṣe ká rántí ìpìlẹ̀, ká rántí orísun ẹni, báwo la ṣe gbà báyìí, ká rántí orísun ẹni, torí ìpìlẹ̀ lójú. Gbogbo ẹ̀dá tó bá gbàgbé ìpìlẹ̀ rẹ̀ láyé, inú ẹja fi hàn wá. Sẹ́ẹ̀rí báyìí, onípàṣẹ tá a ti kúrò ní làwọn olè gbogbo òkè ọwọ́ òkè báyìí sọpáàtì ni là ń wò ní mọ́sálásí Òkè Adú là ń wò lọ́ọ̀kan o. So ṣe zoom, so ṣe zoom. Ok, mọ́sálásí Òkè Adú sóró orí mọ́sálásí wa, mo fẹ́ fi hàn wá, ó là ń wò. Sóró orí mọ́sálásí wa, ẹbí gbogbo àdúgbò ṣe rí òun náà ni. Òkè odò náà la wà yìí. Ìyá bóò ni pàápàá, ẹja máa rántí ìpìlẹ̀, ká máa rántí orísun wa, torí wípé ìpìlẹ̀ lójú, ìpìlẹ̀ lójú. Gbogbo agboolé Òkè Odò onípàṣẹ ní Òkè Adú mọ́ta lòkè Adú náà gbogbo bí ní. Ibi ìtúnṣe o, tá a pé inú agboolé gangan, ibi tá a ti tó agboolé la mú wa lọ ní ẹ̀rí kọ̀rọ̀kọ̀rọ̀. Tẹ́nìkan bá dé ta tí bá ṣe kìíní sọ lágboolé, omi wo ló mú? Tẹ̀wọ̀n pé àwọn tí ọba mú mi ń pàṣẹ èdè ò lè yé wọn tí wọn ò mú mi ìpìlẹ̀. Ẹni tí ọba ti mú mi ìpìlẹ̀ kò lè gbólóhùn tó wa. Ẹ ń gbọ́, mo sọ fún yín, mo máa ń sọ pé èmi jẹ̀gboro dàgbà ni. Nígbà tí gbogbo ẹgbẹ́ mi ń sọ ọmọ dádì, ọmọ mọ́mì, tẹ́ ń rán wọn pé kí wọ́n lọ gbàró dán wá.
Bàbá mi ò ní gbọ́ fún èèyàn ẹtí àwọn kan wà nílé ìtara.
So àwa jẹ̀gboro dàgbà ni o. Ṣé wọ́n wà nílé? Àti dé ọ̀dọ̀ bàbá, a fẹ́ fún wọn ní surprise. Àti dọ́dọ̀ ẹni tí ó jẹ́ àwọn ní ààrẹ Òkè Adú descendant, ẹgbẹ́ tí ó jẹ́ ẹgbẹ́ gbogbo ọmọ bíbí Òkè Adú. Ẹ̀rì pọ̀rọ̀ onípàṣẹ náà lásọ débẹ̀, tí wọ́n bá wà nílé, àá bá wọn sọ̀rọ̀. Ok. Ok, já o. Ok, wọ́n wà nílé tẹ́lẹ̀, wọ́n wá jáde. Ok, ṣé ẹ̀yin Olúyọ̀rọ̀ Catholic Hospital la wà báyìí? Ẹ̀yin Olúyọ̀rọ̀ Catholic Hospital la wà yìí. Fẹ́ǹsì Olúyọ̀rọ̀ ìlà ń wò yìí, bó ṣe lọ́nu tó lọ kalẹ̀ gbọ̀n. A ti wà lẹ́yìn Olúyọ̀rọ̀ Catholic Hospital. Ok, àbá rẹ nílé. So àbá rẹ nílé. Àdúgbò tàwa làwa wà yìí o. Ṣe ti rí àbí àdúgbò wa la wà yìí o. Àwa ní tòkè Adú mẹ́tàlá. Adeleke bóò ni Adeleke bread lẹ́ ń wò yìí, ọmọ mọ́tò wà ní ilé. Adeleke bread lẹ́ ń wò yìí. Àwa sí odò, àwa wò yẹn bí mo wá fi chance yẹn wo odò onípàṣà. Àwa wá wò bóyá rí ààrẹ, àwa wò wọ́n lé. Omi wo lẹ̀yin mu lọ́dọ̀ tí yín? Omi wo lẹ mu lọ́dọ̀ tí yín? Ẹ kí lorúkọ rẹ̀? Kí lorúkọ rẹ̀? Àwọn Indomie generation, bóyá àwọn náà wà lára àwọn Indomie generation. Adeleke, kí lorúkọ omi tó mu?
Ó lórúkọ Adeleke bread lókè Adúlẹ̀ ń wò ẹsẹ̀ ní báyìí kò mú ọkọ omi tó mu. Omi wo ni wọ́n mú dàgbà?
Omi ìbúlẹ̀, omi pàṣẹ.
Omi wo ni wọ́n mú dàgbà? Omi wo ló, omi wo? Adeleke ọmọ mi tó mú dàgbà o. Adeleke ọmọ mi tó mú dàgbà. Ó pàṣẹ làwọn á mú o.
Báwa lómi.
Àwa tá à ń wò wá náà, ẹja comment, omi wo làwa náà mú dàgbà? Yálà o, àti ẹ̀ lọ́pọ̀ mi kànga ni o.
Àdúgbò rẹ ká lọ wò ó.
Ẹ sómi àdúgbò rẹ, júwe mi àdúgbò rẹ fún wa. Ẹ tó ní pàṣán Ìbàdàn nìyẹn lókè Àdó ní Mọ́tàlá wa. Omi náà ni gbogbo àwa tí à ń mu omi, àwọn omi kẹ́hìn tó sì tóbi jù ló jẹ́ tó gbajúmọ̀ tó tóbi jù. Ìní wípé ìgbà èwe ó ṣe pàtàkì púpọ̀. Bọ́lọ̀ ń bá wa ní ká gùn lẹ́mìí, tá a bá rántí àdúgbò tí wọ́n ti bí ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò wá tọ́jọ́ máa gbègbè náà, wọ́n ó ti mọ̀ rí pé ah, ibi ilé yìí náà ń gbà wọn, ilé yìí popular gan, Charity House iná ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Charity House ó popular gan nígbà yẹn. Ìpìlẹ̀ nu bó ṣe lọ ní Òkè Adúnà lẹ́ ń wò tó lọ, bó ṣe lọ nìyẹn, bó ṣe lọ ní Olúyọ̀rọ̀ Catholic Hospital. Fence tiwọn ní tó ṣe pé hospital aláàánú ibẹ̀ wọ́n bí gbogbo àwa yìí sí. Àwa tá a jọ mọ̀ Òkè Adúmọ̀tàlà, Muslim ni wá. Olúyọ̀rọ̀ Catholic Hospital, àwọn Catholic ló ní síbẹ̀. Àwọn bàbá wa, ibẹ̀ wọ́n bí àwa yìí sí. Ìlà fi ń sọ fún yín pé ẹ má gba wèrè mẹ́sìn, ẹ má ṣe kí ni, ẹ má gba wèrè mẹ́sìn. Àwọn bàbá wọ̀ sọ pé torí pé àwọn jẹ́ Muslim o, kí wọ́n má lọ gbà tọ́jú ní Catholic Hospital. Wọ́n lọ ń gba ìtọ́jú níbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Bá a ṣe ń darapọ̀ mọ́ wa, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn náà ni Olóyè Laji Abbas. Olóyè Laji Abbas yín náà ni ìpìlẹ̀ ìníkárò. Ibí yìí, ọ̀nà tó lọ sílé gbajúgbajà olóṣèlú ni bàbá náà lọ lànà Adélakùn ẹrù òbodò.
Àdẹ̀gbálẹ̀ wọn kọjá o.
Ẹ àti gbàbẹ̀ kọjá tẹ́lẹ̀ ká tó dé ojú odò. Bàbá filé bàbá gangan wà ilé Adélakùn, torí pé ọba mẹ́wàá ìgbà mẹ́wàá nílé ayé. Bàbá ni ọlọ́gbà, bàbá ni wọ́n la ọ̀nà ńgbà yẹn. Ẹrù òbodò, àgbà olóṣèlú ni bàbá. Iná ìlàwá náà ń tọ̀, ọ̀nà náà là ń tọ̀ lónìí. Kìí pẹ́ bàjẹ́ torí pé gbogbo bí ilẹ̀ omi ni. Ẹ bá wo gbogbo ẹ̀yìn fence, ẹ̀yìn odi Olúyọ̀rọ̀ Catholic Hospital yìí, fence ẹ̀yìn kíní omi ni. So kìí pẹ́ bàjẹ́. Ẹ kúṣẹ́. Bá a ṣe ń sọ fún wa, ká rántí ìpìlẹ̀, ká rántí ibi tá a ti ṣèwé, ká rántí àdúgbò tí wọ́n ti bí ni, ká sì mọ rántí àwọn nǹkan mọ́ni gbàgbé tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Eléyìí náà ní jẹ́ wípé àgbàgbé ilé, àgbàgbé ìpìlẹ̀, àgbàgbé orísun ẹni. Olúyọ̀rọ̀ Catholic Hospital náà la sì ń wò. Ẹ rí, ó tóbi gan. Ó tún lọ jáde sí títì, títì tó padà sí Òkè Adú, títì tó padà sí Ọ̀rẹ́ Méjì, Agúgùjú Obì tó la jáde sí express. Gbogbo ó pàṣán ni.
Tí ò bá ti mú odò pàṣẹ ó mọ.
Tó o bá ti mú omi, ó pàṣán.
Nǹkan bẹ̀ yẹn ń pàṣẹ náà pọ̀n.
Ó sì dá, ó sì rí tí èdè dá yẹn láti gbà yẹn kì í sìn.
Ìwọ náà ó lè járọ wa pé ẹ̀dá sọ fún wa pé wọ́n ní kò sí kòkòrò kankan nínú odò onípàṣán. Ìwọ náà lè wá pọ́n kó mú lọ sí lab kó lọ gbọ́sẹ̀ wò, torí arántí ń gbà yẹn wọ́n wá, wọ́n dẹ̀ wá bá wa ṣèpàdé ládùúgbò, wọ́n dẹ̀ mú sample ẹ̀ lọ. Wọ́n ní kò nídìí káwọn ọ̀dà kẹ́míkà kankan sí, pé kò sí kòkòrò kankan nínú rẹ̀. Ọlọ́run fi sẹ́mísẹ́mì kẹwàá ní Mẹ́kà, Ọlọ́run fi onípàṣán kẹwàá ní Òkè Adúmọ̀tàlá tiwa náà. Ìpìlẹ̀ ní ìpìlẹ̀ ní hospital bí tẹ́ ń bí wá sẹ́gbà tá a ti ń rìn bọ̀, Olúyọ̀rọ̀ Catholic Hospital nìyẹn. Gbogbo bí ìbáyìí Òkè Adúlẹ̀ ń wò yìí. So ààlà wa àti àwọn dógó irọ́ àwọ̀ mọ́tò, àwọ̀ mọ́tò, àwọ̀ mọ́tò, àìwọ̀ mọ́tò ń gbà náà. A máa fẹsẹ̀ rìn ní, a máa fẹsẹ̀ rìn ní àìwọ̀ mọ́tò, á tún gbómi lórí.
Téèyàn ò ní má lápò sí ẹ̀rìn tó pọ̀.
Mọ́tò Adélékè tí ń ṣe fi hàn. So èlé báyìí, Òkè Adú odò yìí ló jẹ́ ààlà wa nígbà náà.
Dòní náà ló sì jàlá wa àtàwọn dógó, Olúyọ̀rọ̀ dógó àti Òkè Adú nínú àwọn agboolé lẹ̀ ń wò lọ. Anílé, alẹ́bí, alára, adẹ̀ní, aníran. Nǹkan mọ́sálásí wa lẹ̀ ń wò lókè o. Ó lọ wà títì lọ́run lọ wà mọ́sálásí Òkè Àdó, kò pé méjì. Ẹ bá ti débẹ̀, ẹ ti rí Òkè Adú Mosque mọ́tàlá. Ẹ̀yin náà lè dárúkọ omi, ẹ já mọ omi odò tẹ́ ẹ mú dàgbà, ẹ dákọ rẹ̀ kẹ́ ẹ sì júwe ibi tó wà, ibi tó wà fún wa.
Ilé bàbá mi ó gùn mí pẹ̀lú yín láàárọ̀ yìí. Wàhálà ẹ fẹ́ kẹ́rọ̀ rọ́.
Àwọn kan ní tílé bàbá wọn ń gùn wọn. Nígbà tí ilé bàbá tèmi náà gùn mí lónìí, mo wá fodò onípàṣán náà. So odò onípàṣán náà nù ẹnu Òkè Adúlẹ̀ ń wò. Òkè Adú ni. Torí a ti fẹ́ lọ já títì tó padà sí níbọ̀. Ẹ ok, bóyá màá yọjú sí kí n tó máa lọ. Ṣé pàtíkúlà bíi ta ló wà ń bẹ̀ o? Tó náà kọ́ agbádá.
Sẹ́miu.
Agbádá.
Bóni.
Mẹ̀ẹ́nàmọ̀ mẹ̀ẹ́nàmọ̀, bó o ní ẹ kúṣẹ́. Ó kèsè kébi wà ń bẹ̀. Ẹ jẹ́ kí n máa yọ̀ǹda yín, bẹ́ẹ̀ kẹ́yìn náà máa yọ̀ǹda mi. Ẹ á kú ìsinmi òní, ẹ ṣé gan.